Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa fíìmù Òkùnkùn Onílé Iná apá kejì rẹ̀. Ẹ̀yin tèmi, ìjẹ́ ẹ ti wo apá kìíní fíìmù yìí? Fún ẹ̀yin tí ẹ ò bá ti wo apá kìíní fíìmù Òkùnkùn Onílé Iná, ẹ gbìyànjú láti lọ wo apá kìíní fíìmù yìí torí wípé fíìmù yìí ó dùn, ó sì nárinrin pẹ̀lú. Ẹ̀yin tèmi, Apá Kúfọ̀n òun ló ṣe fíìmù yìí. Ẹ̀yin tèmi, ẹ tara ṣàṣà, ẹ máa sáré lọ sí orí Apákúfọ̀n TV láti lọ wò ó torí wípé fíìmù náà ó dùn gbọ̀ngbọ̀n kan sí i. Ẹ̀yin tèmi, kò tí a bá wá lé ní kọ́ nìyẹn. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ta ni òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Òkùnkùn Onílé Iná? Ṣé Apá Kúfọ̀n lẹ nífẹ̀ẹ́ sí jù ní fúnra rẹ̀, tàbí Àníkẹ́ Àmì tí ó jẹ́ àfẹ́sọ́nà Apá Kúfọ̀, tàbí arábìnrin tí a mọ̀ sí Àbẹ̀ní Agbọ́n, tàbí Kẹ́mítì lẹ nífẹ̀ẹ́ sí jù ni? Tí ó bá dẹ̀ jẹ́ arákùnrin tí a mọ̀ sí Lálùdé òun lẹ nífẹ̀ẹ́ sí jù ní? Òṣèré tí ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí àti kí ni ìdí tí ẹ fi nífẹ̀ẹ́ rẹ̀, ìdí kan pàtó tí ẹ fi nífẹ̀ẹ́ òṣèré yìí, ẹ tẹ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀ lónìí. A kò ní rí jù báyìí lọ. Ire lójú gbogbo ọmọ rẹ̀, ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀, ó dìgbà.